Ẹ̀yin abiyamo ayé, ẹ máa mójú táwọn ọmọ yín o. Ọlọ́run ní jẹ́ kó rí wa ó gbàbọ̀dé aburú, Ọlọ́run ní jẹ́ kó ọmọ wa ó dìjàkudà yàyàkuyà sí wa lọ́rùn. Oríṣiríṣi là ń gbọ́ páwọn ṣẹlẹ̀ nílé ìwé àwọn ọmọ. Ńgbà tó ọmọ kékeré bá wà nílé ìwé tó di pé àwọn ọmọ ọlọ́mọ ibẹ̀ ni wọ́n ti ń yàyàkuyà wálé. Ẹ wo eléyìí tó ṣẹlẹ̀ ní Chrisland njó ní àwọn ọmọ tí ó ti dọmọ ọdún píṣípíṣí ní lọ. Ẹ wo gbogbo bọ́n ṣe ń ṣe lórí TikTok, ẹ bọ́n ṣe ń ṣe lórí style àbí kílẹ̀ ń pè bí láìsí ni. Ẹ wo àwọn ọmọ tó ti ń gèdì ẹ́ tán ní káwọn ọmọ lọ holiday tó yẹ pé wọ́n ti ń gèdì nínú wọ́n ti ń ṣe blue film aṣọ ń tó so lóríṣiríṣi báńbáńbáń. Bẹ́ẹ̀ dẹ̀ ni oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílé ayé tá a wà yìí lénìí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ yóò parí nílé ìwé, yóò dìdàkudà, yóò dọ̀ ọmọ tó mu gánsá ẹ̀ mọ̀ rẹ́ lómi kóòtù ni because wọ́n ti initiate wọn láti ilé ìwé wá. Mo sọ ní time during the time tí ọmọ tó ń gèdì yẹn nígbà tí wọ́n fi sọ̀rọ̀ David ọ̀bọ̀bọ̀ ọmọ tó yẹ pé Christland náà ní no Deeper Life. Bó ṣe mo sọ analysis lórí ọ̀rọ̀ yẹn time yẹn tó yẹ pé àti school náà ti máa initiate àwọn ọmọ yìí. Wọ́n ti balẹ̀ ayé àwọn ọmọ jẹ́ láti iléèwé. Ẹ̀yin náà wò ó, ẹ wo àwọn ọmọ, gbogbo àmì burúkú yọ ọwọ́ àwọn ọmọ yìí ló wà. Is this not the child abuse? Àwọn olùkọ́ dẹ̀ rí náà fi get wọn. Ẹ wọ́wọ́ wọn, gbogbo pátá náà ní snake mark lọ́wọ́. Wọ́n ní snake mark lọ́wọ́. Wọ́n bá ti rẹ́ nìkan, wọ́n á ní pé kán lọ. Gbogbo ọmọ tó wà ní school yẹn pátá náà ti initiate sínú ẹgbẹ́ òkùnkùn yẹn. Wọn náà lẹ́ ń wò lọ́wọ́ wọn yẹn. Gbogbo ẹ máa mójú táwọn ọmọ yín tẹ́ bá ti délé, tẹ́ bá ti ń rí àwọn àmì tẹ́ ẹ̀ rí lára àwọn ọmọ yín tẹ́lẹ̀, ẹ wò ara àwọn ọmọ, ẹ máa wọ, ẹ pariwo, ẹ lọ sí ilé ìwé, ẹ ké gbàjarè. Àtàwọn tó wà yunifásitì, ẹ máa ké gbàjarè. Ẹ wò snake mark ó sì wá wà lọ́wọ́ gbogbo ọmọ ilé, gbogbo àwọn ọmọ tó wà nínú iléèwé yẹn pátá bíi 50 something náà ní gbogbo àwọn ọmọ yẹn ní lọ́wọ́. Títẹ́ lẹ́yìn nísìnyí wọ́n ní kò hàn dáadáa ni wọ́n wá náà tún wá padà fi míì sí ní ọwọ́. Wọ́n ní sandpaper paper ni wọ́n fi ń ṣe o. Ọlọ́mọ yẹn kó rí ọmọ wa gbàbọ̀dé o. Ẹ̀yin òbí, ẹ máa mójú táwọn ọmọ yín o. Ọlọ́run ní jẹ́ kẹ́ sunkún ọmọ wa, ní sunkún lórí àwọn ọmọ orí wa ò ní gbàbọ̀dé aburú o. Ẹ wà àwọn ọmọ, ẹ wò ó, ẹ share fídíò yìí o, ẹ jẹ́ kó go viral fáwọn òbí, fáwọn ọmọ, káwọn ọmọ yín yẹ àkúyẹ mọ báwọn ọmọ yín wí lè wé. Àṣírí ńlá rèé o, àṣírí ńlá, àṣírí ńlá ló tú. Ọlọ́mọ ẹ̀ kórìí wá gbàbọ̀dé, ọfà yóò ní bà wá tọmọtọmọ o. Gbogbo ẹnikẹ́ni tó ń ro bí sí wa, gbogbo ibi wọn kó padà sí wọn lórí. Gbogbo ẹni tó ń rò kà sí wa, tó ń fẹ́ ká má jèrè ọmọ àwọn ni wọn ní jèrè tiwọn o. Ẹ̀yin abiyamọ ayé, ẹ bá mi wo fídíò kẹ̀dẹ̀, bá mi share rẹ̀ káàkiri, ẹ bá mi pín ká, ẹ pín ká. Ayé yín ò ní dojúrú, tí yín ò ní bàjẹ́. Jẹ́ kí gbogbo abiyamọ orí àwọn ọmọ yín tó bá wà nílé ìwé, primary school, secondary school, àtàwọn tó wà yunifásitì, ẹ máa mójútó àwọn ọmọ yín. Ẹ wọ ọwọ́ àwọn ọmọ, ẹ wò wọ́n, ṣe ti rí wọn? Gbogbo ẹ̀ ní arákùnrin yẹn fi ń hàn, àṣírí wọn tú ni o. Gbogbo ọmọ tó wà nínú iléèwé yẹn pátápátá náná ní mark yẹn lọ́wọ́, wọ́n ní snake mark ní ọwọ́. Ẹ jọ̀ọ́ o, ẹ mójútó àwọn ọmọ yín, orí wo ò ní gbàbọ̀dé o. Ìwọ tó bá rí ètò ìpín tiẹ̀ ò ní bàjẹ́.
All right, so this is the snake bite. Now, count these students. They are 61 here we have here in this school. All right. Now we have two. These children are below 15. Some of them are 15, 12, 8. And this snake bite is an initiation they do in the school. So if you join and you are initiated, you have to go and initiate somebody else. And then you are given instruction that anybody who insults you or beat you, you have to report to them. Children, oh, then they will now send people to go and beat that person. So how did this thing happen yesterday now? A teacher, a male teacher, was almost beaten by a little girl, 14-year-old girl yesterday in Asaba here. I don't want to call the name of the school so that they won't say I want to destroy somebody's business. But after this video, the Ministry of Education will have to get involved to see how they can stop this thing that is going on now. Now, this thing happened not only in this school, it happens also in West End. In West End, it's West End Secondary School, Asaba. So now, check their fingers. You will see those mark there. All of them have this mark. It's called the snake bite. It's called the snake bite. Check. All of them have the mark. Now, what you see here is more than 61 students, children, 61. Now, this one own, he said they scratched him there. After 3 days, there was no injury.
So they have to turn his hand the other side, to give him that mark with paper. They use ordinary paper to. So I even have to experience it. Now, see the video where I have to experience this thing too. I said, "Please initiate me too. Let me see how it is." And when the girl placed that paper, this paper on my hand, it was very, very hot. But I didn't get any injury. So the girl said, if after 3 days I didn't get injury, they have to give me another one again. So now who gave you this mark? She said somebody gave her. That one girl gave her the mark. And the trend continues. All the school, all the school. And this thing happened inside the classroom. You see the marks? So they are 61. It's not just ordinary injury. Some persons have this injury as ordinary, but these ones are not ordinary. So people who are saying on the comment section that it's an ordinary injury, it's not ordinary injury. It's called snake bite. That's what the student, that's what they said, is the name. So please, check your children and start asking questions. Then some students said their brothers did the same thing to them at home.